Ẹ̀bẹ̀. Ọ̀ṣun ọ̀wáyẹrìn wáyẹrìn kówó sí. Ọ̀ṣun onílé kí ọlọ́dẹ̀dẹ̀ ìmọ̀. Ọ̀ṣun ló fi kúrò ìdẹ lè sòkó. Ọ̀ṣun abidẹ wẹ́rẹ́ rẹ̀ mọ́. Ọ̀ṣun ló torí èjì gbàrà lẹ̀kẹ̀ ló fi báwọn márùn tó kù wálé ayé. Apá làwọn àdílé keje. Òkìrìkìsì láwọ àgbẹ̀nà. Ìrókò òkò okúmọ̀ ṣeun rè. Ìgbà wo ló ṣe bí ire tó diwin? Ọ̀kan lẹ̀gẹ̀lẹ̀gẹ̀ tẹ̀ẹ́rì. Dífá fún igba rúnmọlẹ̀ olùkọ̀tún. Abù fún igba rúnmọlẹ̀ olùkòsì. Dífá fún Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóòyà ayùn. Ọjọ́ tí ń tọ̀run bọ̀ ayé. Wọ́n dáyé, wọ́n làgbó orò, wọ́n làgbó ọ̀pá, wọ́n lànà àgbàrá tán, wọ́n làbí ẹsẹ̀ ń tọ̀. Wọ́n wá kọ́lé ìgbìmọ̀ tán, wọn ò fi tọ̀sùn ṣe. Ayé wọn pọ̀ bẹ́ẹ̀ ni òkú. Wọ́n wá bínú, wọ́n tọ̀ Elédùmarè lọ. Elédùmarè ní ẹ tó sì 17 yín ń kọ́. Wọ́n nítorí póbìnrin ni wọ́n láwọn òbí tiẹ̀ ṣe. Bí a fìmọ̀ jẹ́ tọ̀sùn, ó níyàn gúnyán bí òfin tọ̀sùn ṣe. Iyán wa mọ́ lẹ́mọ. Bí ròkà ròkà bá ròkà tí òfin tọ̀sùn ṣe. Ọkà wa mọ́ pàkẹ̀kẹ̀. Ǹjẹ́ yèyé mi, afọ̀rọ̀ yìí lọ o. Yèyé mi, òdòdó ẹ̀fọ́. Ẹ bá ń kórè yèyé fọ́sùn.